Dẹ̀dẹ̀ kí Jamal wọ yunifásitì ní táǹkì omi wó pa á. Ọjọ́ burúkú èṣù gbomi mu ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 17 oṣù kẹfà ọdún yìí jẹ́ fáwọn ìdílé ọmọkùnrin kan, Jamal Nureni, pẹ̀lú ọ̀nà tó lágbára tó gbà kú. Ojú oorun ni wọ́n ní ọmọkùnrin ẹni 20 ọdún kan tó fẹ́ wọlé sílé ẹ̀kọ́ gíga fásitì ìlú Èkó, ìyẹn University of Lagos náà wà nígbà tí táǹkì omi tó wà nílé tó fẹ̀gbẹ́ títí wọ́n dà wó lulẹ̀. Orí ọmọ yìí ni wọ́n ní gbogbo ẹ̀ fọ́ yángayángá lé. Kò sẹ́ni tí yóò rí ọmọkùnrin yìí nínú yàrá tí táǹkì náà ti wó lù ú mọ́lẹ̀ sí táànú kò ní í ṣe é, nítorí níṣe ló fọ́ gbogbo agbárí rẹ̀. Agbègbè Kazeem Street nìkọ̀tún Ègbè nípìnlẹ̀ Èkó níṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé. Nítorí àti lè ṣe ọ̀nà bí yóò ṣe wọlé ìwé gíga yìí ni Jamal ṣe kó wá sí ọ̀dọ̀ ìyá bàbá rẹ̀. Lásìkò tí ìyá àgbà náà ń ṣàlàyé bọ́rọ̀ ṣe rí fáwọn oníròyìn, ó ní ìwé tí yóò fìdí ìlú tọ́mọ náà ti wá múlẹ̀ láti lè mú kí ọ̀rọ̀ iléèwé gíga tó fẹ́ wọ̀ yá kánkán lòun ń ṣe lọ́wọ́ tí ikú fi wọlé mú un. Ó tẹ̀síwájú pé afúnṣọ́ lọmọ náà nítorí òkè òkun ni bàbá rẹ̀ wà. Màmá ní ó ti lé lógójì ọdún tí mo ti ń gbélé yìí, fẹ́ǹsì ló sì la ilé mi àti ilé ẹni tí táǹkì omi ti já wọ yàrá ọmọ ọmọ mi yìí. Kò sígbà tí wọ́n fa omi gòkè sínú táǹkì wọn yìí tí kò ní kún àkúnwọ́ sílẹ̀ tí yóò sì dà sínú ilé ọ̀dọ̀ tiwa. Àìmọye ìgbà ni mo ti bá wọn sọ ọ́, ṣùgbọ́n tí wọn ò gbọ́, tí wọn ò sì torí ẹ̀ wá nǹkan ṣe sí i. Nígbà tó sì ti jẹ́ pé ọmọ ìlú kan náà ni wá, Abẹ́òkúta kan náà láti jọ wá, mo máa ń fojú fò ó, màá dẹ̀ gba omi yẹn dànù fúnra mi. Àmọ́ lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ búburú yìí máa ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 6:30 àárọ̀ ni, inú ilé ìwẹ̀ ni mo wà tí mo gbọ́ ariwo ńlá kan. Èmi ò tiẹ̀ mọ̀ pé inú yàrá mi náà ni nǹkan tó dún náà ti wá. Àṣé inú ilé kejì yẹn ni táǹkì omi ti wó. Inú yàrá tí ọmọ ọmọ mi yìí sùn lọ́wọ́ ló lọ rún wómúwómú sí. Níṣẹ́ ló fọ́ gbogbo orí ẹ̀. Ọmọ 20 ọdún ni, ó sì ti tó ọdún 3 báyìí tó ti ń gbé pẹ̀lú wa. Lóòótọ́ bàbá ẹ̀ ò sí nílẹ̀ yìí, Canada ló wà, àmọ́ mo ti túfọ̀ ikú ẹ̀ fún un, òun náà sì bara jẹ́ gidigidi. Iléèwé gíga fásitì ìlú Èkó ló ń ṣe ọ̀nà àtiwọ̀. Ìwé tí yóò sọ irú ìlú tó ti wá, ìyẹn citizenship, ló ń wá lọ́wọ́. Kódà lọ́jọ́ Sátidé yẹn, ààfin ọba Ìsọlọ̀ lèmi pẹ̀lú ẹ̀ tí ní a máa lọ láti lọ́ọ́ gba àwọn ìwé kan. Àwọn èèyàn ti ń wá kí wa, ẹ̀bẹ̀ làwọn tó ní táǹkì náà sì ń bẹ̀. Lásìkò tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin gba àwọn èèyàn nímọ̀ràn láti rí i pé táǹkì omi wọn dúró dáadáa. Ó ní tí orí nǹkan tí wọ́n gbé táǹkì lé bá dúró dáadáa, kò ní sí wàhálà. Táǹkì tí omi kún inú ẹ̀ fọ́fọ́ wó, ó gba inú òrùlé tó fẹ̀gbẹ́ tì í, ó sì lọ́ọ́ wó lu ọkùnrin kan mọ́lẹ̀ lójú oorun. Ẹ máa yẹ orí pákó tàbí irin tẹ́ gbé táǹkì omi lé wò dáadáa o. Yàtọ̀ sí ọmọ tó ṣaláìsí, orí kó àwọn ọ̀rẹ́ ẹ̀ mẹ́ta yòókù yọ, ṣùgbọ́n àwọn náà farapa lásìkò tí wọ́n ń wọ́nà láti sá kúrò níbùdó ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹnìkan yòókù tí nǹkan kò ṣe ní tiẹ̀ ni wọ́n ní ó ti dìde lọ kírun àárọ̀ lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ọ̀gá ọlọ́pàá tẹ̀sán àgbègbè Ìkọ̀tún tí wọ́n fẹjọ́ ọ̀rọ̀ náà sùn ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.